Alhaji Oríyọmí Hamzat ò lè wọlé 2027. Tó bá wọlé, ẹ wá sọ mí lóko pa. Mo ní ẹ̀ẹ́n, ẹ̀yin tèmi, ó mọ̀ gba ẹnu tán. Bàbá Confam jẹ́ kó yé wa pé tí Alhaji Oríyọmí Hamzat bá fi lè wọlé governorship race 2027, ẹ wá sọ mí lóko pa. Eléyìí ló wá draw attention mi. Mo ní àá, tó le tó tó báyẹn ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni o, Ọlọ́run gangan ló sọ bẹ́ẹ̀ fáwọn. Àánú tọ́lọ́run sọ fáwọn làwọn ń ṣàlàyé fún wa yìí. Ẹ má worry, á lọ gbọ́rọ̀ lẹ́nu Bàbá Confam JP fúnra lára wọn. Màá wá analyse fídíò yẹn fún yín, kíní yẹn ó dẹ̀ yé yín dáadáa. Ṣé tòótọ́ sí Ọlọ́run ló bá Bàbá Confam JP sọ̀rọ̀, àbí Bàbá Confam kan assume láàyè ara tiwọn? Ẹ má worry, nígbà tí mo bá parí analysis yẹn tán, ẹ̀yin náà lè dá ìbéèrè yẹn. Bàbá Confam má sọ̀rọ̀, ilẹ̀ máa kún. Ẹ̀yin tèmi, ká tó lọ gbọ́rọ̀ lẹ́nu Bàbá Confam, gbogbo àwọn ìran tán sọ pé àwọn rí sí Alhaji Oríyọmí Hamzat, ká tó lọ gbọ́ lẹ́sẹsẹ, ẹ jẹ́ kí n sáré summarize gbogbo ohun tó ṣẹlẹ̀ fún yín. Tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé, ẹ máa rí pé láìpẹ́ yìí ni Alhaji Oríyọmí Hamzat lọ gba governorship form ní abẹ́ àṣà Accord Party. Lélẹ̀ tó fi hàn pé Alhaji ti ṣetán, wọ́n dẹ̀ ti gbáradì láti run fún governorship race 2027 lẹ́yìn ìgbà tán declare intent wọn ní February. Ṣùgbọ́n kò ń ṣe Bàbá Confam nìkan náà ti máa ń sọ ìran lóríṣiríṣi. Lélẹ̀ tí Bàbá Confam wá ṣàlàyé fún wa yìí, ó wá ní agbára, nítorí pé kíni, wọ́n tún fi àwọn òlé kan lé wọ́n jẹ́ kó wíwá pé tí Alhaji Oríyọmí Hamzat bá fi lè wọlé election 2027, àní ẹ wá sọ àwọn lóko pa. Ọ̀rọ̀ yẹn gangan ló wá draw attention tèmi, tó rèmi ò tiẹ̀ fẹ́ fèsì tẹ́lẹ̀. Mú wá ní ẹ̀ẹ́n, Bàbá Confam, ṣé bẹ́ẹ̀ ló confam fún yín tó? Wọ́n ní bẹ́ẹ̀ ni o, nítorí pé kíni, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fáwọn. Wọ́n ní tọ́lọ́run bá rẹ̀ ti sọ fáwọn, wọ́n ní bẹ́ẹ̀ ni ó ṣe rí. Sọ́lọ́run ló sọ fún Bàbá Confam àbọ̀ Ọlọ́run kọ́? Ẹ jẹ́ àjọ kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu Bàbá Confam. Mo wá ń padà bọ̀ láti parí analysis mi àti kí ni view Alhaji nínú gbogbo scenario yìí. Ẹ má worry, á padà wá analyse ẹ̀ fún yín dáadáa tí kìíní yẹn ó dẹ̀ yé yín. Kí ni Bàbá Confam bá wa sọ? Ẹ jẹ́ á gbọ́ báyìí náà, mò ń padà bọ̀.
Mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀. Ṣe rí àwọn méjèèjì yẹn, àwọn ní àsíá ìlú yìí wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì lè gbé débi pé inú adùn, inú mi adùn.
Bàbá, nínú ẹ̀mí àbí níbo lẹ ti Lẹ́tí
Nínú ẹ̀mí. Àwọn méjèèjì yẹn.
Ń pariwo pàápàá àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́ tó ń sọ yìí, Oríyọmí Amusa là ń bá wí o. Wọ́n ní wọ́n láwọn aráàlú fẹ́ tiẹ̀, òun náà fẹ́ kó wá ṣe gómìnà. Nínú ni àti rí Adébáyọ̀ Adélábù tí ó jẹ́ ti inú ẹgbẹ́ òṣèlú APC, adé Alhaji Sàràfà Àlì, òun náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí ṣá, gbogbo ẹ̀ ṣe ló rocket. Kí ni fate Oríyọmí Hamzat nínú ọ̀rọ̀ gómìnà tó wà ń ta yìí?
Hamzat ò lè wọlé. Tó bá wọlé, kó wá sọ mí lóko pa.
Bàbá, kí ló ṣe fún yín kẹ̀?
Olúwa ló sọ bẹ́ẹ̀.
Kò lè wọlé. Kí ló fi lè wọlé? Àwọn ẹ̀kúnnù fẹ́ràn ẹ.
Ẹ òun ni mo ṣe ń sọ fún yín, kò lè wọlé. Ìdí tí kò dẹ̀ ṣe lè wọlé ni wípé àwọn kan ni wọ́n ní ilé ayé, àwọn kan ni wọ́n ní ibi tẹ́ rí yẹn. Hamzat ò tí kò níbi kankan. Ṣe ń gbọ́ mi? Òun kàn lọ ń tẹ̀lẹ̀ báṣubàṣu ni, wọ́n ń tàn ni.
Àwọn mẹ̀kúnnù lè tán ni.
Mẹ̀kúnnù ò tán. Àwọn ará bí làwọn ló ń tàn.
Àwọn arábíkọ́ ló ń pè, àwọn mẹ̀kúnnù ló ń pè, àwọn mẹ̀kúnnù Ọ̀yọ́ ni.
Mẹ̀kúnnù kọ́ ló máa dictate ẹni tí ó máa wọlé ní Ọ̀yọ́.
Bàbá, mẹ̀kúnnù ni ó dìbò.
Bàbá, ìbò wọn ò count. Oríyọmí ò lè wọlé fún gómìnà Ọ̀yọ́ State.
Àbórí ẹ̀ ò yán ni.
Kì í ṣe pórí òyàn o. Ẹni tí ó jẹ́ a rightful person tó jẹ́ kó lè jókòó síbẹ̀, òun náà ní Oríyọmí. Ṣùgbọ́n wọn ò ní jẹ́ ó débẹ̀. Ó kàn fi yìí fẹ́ ṣe àtẹ̀gùn ni.
Ṣó náà mọ̀ pé òun lè débẹ̀ ni?
Èmi ò mọ̀ o, ṣùgbọ́n kò lè débẹ̀.
Tó bá fi ṣàtẹ̀gùn, àbí kó lọ bẹ̀ ní bóyá bí àwọn assembly ní kò sí, àbí bóyá chairman local government, àbí ṣé ipò gómìnà tó ga jù fún ni?
Ipò gómìnà yẹn ti ga jù fún. Ibi tó dẹ̀ ti wọlé yẹn, kì í ṣe pé ibi tí kò da ni, ibi tó da ni. Which is the party.
Ní Accord.
Bẹ́ẹ̀ ni, which is the party is okay, but wọn ò lè jẹ́ kó wọlé. Bàbá kò lè wọlé.
Ó mọ̀ náwó dànù.
Ó sì máa try effort yẹ tó pé kò lè quit níbi tó dẹ̀ dé yìí.
Mọ́ báyìí.
Mọ́, he has to try his effort. Ẹ̀yin dá máa rí níbi tí wọ́n ti dìbò 5,000, 500,000 fún ẹ̀rí tí wọ́n máa pé two two ló wà ń bẹ̀.
Ṣé wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣá?
Oríyọmí ò mọ nǹkan kan, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ pé kó jókòó síbẹ̀. Tó bá dẹ̀ jókòó síbẹ̀, ó máa ṣèlú yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
So ó right fúnpò yẹn.
PDP tó wá jẹ́ kó jókòó síbẹ̀ padà, ẹ́ wọ́n ti dàárín wọn rú. APC òun ló ní ibẹ̀ yẹn.
Ní ó di gómìnà lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Táwa nínú wọn, ṣé Adébáyọ̀ Adélábù kẹ̀kẹ́lẹ́ mẹ́sìn àbí Sàráfà Àlì?
Ṣé àwọn méjèèjì tẹ́ rí yẹn, ṣé nínú ẹgbẹ́ kan náà ni wọ́n
Àbí Fọlárìn? Inú ẹgbẹ́ APC ní gbogbo ọmọ ẹgbẹ́ APC ni wọ́n.
A ṣẹ̀ṣẹ̀ máa wá jókòó láti wo orúkọ kábíyè Olúwa, èwo ló máa wọlé nínú Àti ìmọ̀, ṣùgbọ́n APC òun ló ní ipò Ọ̀yọ́ yẹn báyìí.
Ẹ̀yin ò tí mọ̀ nù wọn.
Òun ni ó gbé 99% yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣùgbọ́n PDP ló lọ sáà lọ́wọ́, PDP ló lògbà lọ́wọ́ bẹ́ẹ̀.
Wọ́n ti da àárín PDP yẹn rú. PDP ò ní nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹni tó wá ń gbà sí abẹ káàkiri ńkọ́? Ẹnìkan wà ó tó jáde.
Ẹni tó wá ń gbà sí abẹ Tó gbà sí abẹ, àní PDP ò ní nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àjàdí.
Níbi tẹ́ rí yẹn, APC ló ní 99%. Ṣe ń gbọ́ mi? Bí Hamzat ò bá ṣe ní 100% tó bó ṣe dúró tó yìí, ẹ́ wọ́n máa rí ìdìbò wọn.
Ó kọ́nà rẹ̀.
Because gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fi kún ìyẹ́ Ṣèyí Mákindé pátápátá. Ìjọba APC ò ń ṣe ìjọba. It is the government of de facto, that is force, that they want to use force láti gba nǹkan. And then tó bá wà gbà tán, wọ́n á tójú ẹlẹ́sẹ̀ mẹ́wàá tó bá ṣe kí ni, wọ́n á tún Ẹ get mi?
Kà á. Àgbọ̀yé bàbá.
And ohun tó surprise mi ni wípé àwọn èèyàn dẹ̀ ṣe ń tẹ̀lé wọn pé on their mandate they will stand, all because wọ́n ń fún yín ní 10 ₦10, 20 20 naira.
Ẹgbẹ́ wọn rí i pé wọ́n ò ṣe dára ni. Ẹgbẹ́ wọn tó padà dé.
Wọ́n ò lè ṣe dáadáa. Olúwa ti sọ mission APC yẹn fún wa. It is not even Tinubu I am talking about. That APC generally, their mission is for themselves alone and their cabal, that's all. Àwọn tó bá ti gbọ́ tiwọn, other people is enemy.
But ní báyìí sáà, àti àwọn òṣèré tíátà tó ti ń jáde. On your mandate we shall stand, Bọ́lá, on your mandate, on your mandate.
Ṣé ṣé àwọn òṣèré tíátà yẹn wá jẹ́ èèyàn láyé?
Gbogbo àwọn tí ń jáde lọ́pọ̀lọpọ̀. Bàbá, kí Bàbá, kí ló dé?
Àwọn yẹn ò ń ṣèyàn. Àwọn bí nítorí wípé they know that Tinubu cannot do it and they sell. Wọ́n dẹ̀ lọ ta orílẹ̀-èdè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lọ ta because of the money they want to give to them. Kò sí ẹni tó ṣe nínú Bíbélì tí kò fi padà fi ọmọ sán. Anania àti Sàfárà tí wọ́n lọ, tí wọ́n ta ilẹ̀ Olúwa, tí wọ́n náà fẹ́ lọ mú owó yẹn padà lọ sí ọ̀dọ̀ Olúwa, tí wọ́n wá ń ṣe jágajàga lórí ẹ̀, wọ́n fi ẹ̀mí wọn sàn. Anything tó ti jẹ́ wípé Olúwa ṣe ń gbọ́, kò tẹ́ gbọ́dọ̀ àwọn tíátà tẹ́rí yẹn tí wọ́n lọ ta àwọn ọmọ Nàìjíríà ní ọ̀dọ̀ ìjọba APC, wọ́n dẹ̀ mọ̀ pé kò lè ṣe. It is because of money. Ẹ béèrè lọ́wọ́ wọn náà, nítorí kí ni wọ́n ṣe lọ́ pariwo? Because of money.
Ṣé wọ́n fún wọn lówó ni, bàbá?
Wọ́n fún wọn lówó. Tọ́ bá fún wọn lówó, Lálùdé máa wá jáde, á ní wọn ò pín owó dọ́dọ̀ òun ní ìtòhùn ṣe last. Lálùdé náà tún padà jáde kẹ́ ẹ lè rí pé wọn ò lè gbọ́ràn. Ìkà tẹ́rí yẹn, àfi tó bá kú. Bí ìkà tó bá ní o bá lé léèyàn tó ń pè ní wicked person lẹ́gbẹ̀ẹ́ they can never repent until they die.
Bàbá.
Yes. Ojú Olúwa dẹ̀ ń wò wọ́n. Àwọn ọmọ onítíátà tí wọ́n jáde nítorí ọ̀rọ̀ APC, wọ́n ní on the mandate of APC they want to stand. Now I told you, let's leave issues of Tinubu now. I am talking about APC generally. Tí wọ́n sọ pé nítorí ọ̀rọ̀ APC, number one, they want power. Wọ́n fẹ́ yẹ kí wọ́n ṣe nǹkan kó má sẹ́ni tó máa mú wọn lọ́wọ́. Wọn kó má kó tó bá ti rí pé wọ́n mú wọn, kọ́ dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ tẹ bọ́tìn, kọ́ dọ́dọ̀ bàbá wọn, tí bàbá tó yá ẹ fi sílẹ̀, jẹ́ kó máa lọ. Ṣé ń get kan tí mo sọ? Wọ́n fẹ́ ṣe nǹkan freely in this country alone. They don't care about others, and wọ́n gba owó nítorí iṣẹ́ tí wọ́n ń ṣe.
Bàbá, àwọn tẹ̀ ń sọ yìí sà, àkóónú àwùjọ ni wọ́n o. Àwọn náà ń repo, wọ́n ń wọ mọ́tò, wọ́n ń gbalé, wọ́n ń ralé, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Owó ta ló fi ra lé?
Iṣẹ́ àwọn náà.
Iṣẹ́ wo ni wọ́n ṣe?
Wọ́n ṣiṣẹ́.
Ta ni wọ́n kọ́ lẹ́kọ̀ọ́? Bí n wo fídíò wọn.
Bàbá.
I am telling you, àwọn ọmọ mi go wo fídíò wọn. Ẹ rí nǹkan, ẹwù nǹkan tó wọ́n ìbàyìí náà.
Àyẹ̀wò Christian jùlọ.
Pastor Chris kọ́lẹ̀ rí Gbé síbẹ̀ náà kọ́ rí.
Wo ni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mi ń wo fídíò wọn, kì í ṣe fídíò wọn ni mo máa wò láyé mi.
Kí àwọn bàbá wọn ṣe yìí ni.
Àwọn ọmọ mi gan, gbogbo satellite tó wà nínú ilé, it is Christian satellite, kì í ṣe fídíò wọn because they don't educate anybody.
Lẹ́bí wò.
Kò sí nǹkan kan tó wà ní wọn, kò sọgbọ́n nínú nǹkan tí wọ́n ń ṣe. Tí irú ògògó yẹn, irú ògògó tí mo so like pẹ̀lú ẹ̀mí mi, kí mo rí ògògó níta Níbi kan tó tí wọ́n ti ń ṣe títì kan báyìí tó ń pè ní kinní kan, títì wọ́n ń ṣe ọyẹ́sẹ̀, títì kan tó lọ́ ń ṣe lẹ́jọ́ ìta, road kan, ó yá, kinní kan road tó ń lọ sọ́nà Calabar àbí
Yeah, Lagos Calabar Road.
Ẹ̀tọ́ ló ń lọ sọ́nà ibì kan.
Calabar.
Ó wá jáde, àwọn náà ń ṣe báyìí. Ògògó ẹ màmá, bí mo ṣe like bọ̀bọ̀ yẹn tó ẹ, ìjọ tí mo ti rí, ìjọ náà ni mo ti rí pé bàbá, ìkà kò lè dẹ̀yìn lẹ́yìn ìkà. Ẹ kọ̀ rí tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn jáde ni, kì í ṣe ohun tó wà nínú wọn. The only thing tó wà nínú wọn, it is that money tí wọ́n fẹ́ gbà. Nítorí owó òun ni wọ́n ṣe ohun tí wọ́n ṣe. Ẹ dẹ̀ ta àwọn ọmọ ìyá yín fún ẹni tẹ́ ẹ mọ̀ wípé kò lè rí kíní ìṣe láéláé, and because you people need power. Why? Ìlú yìí nídìí láti ní tuntun ṣe, ìlú yìí nídìí láti dìde. Ẹ get mi sir?
Bàbá, ṣùgbọ́n nínú ọdún 3 tí Tinubu ti lò yìí sà, ó ti fẹ́ lọ fẹnu kún mẹ́rin báyìí.
Yes.
Ìyẹn ò rí pé ìjọba yìí ṣe ọkàn ni.
Ìjọba yìí ò ṣe nǹkan kan. Kí ló ṣe?
Bàbá, títí wọ́n ti ṣe títì.
Títì wo ni wọ́n ṣe?
Lagos Calabar Road, èmi náà ti gbà á.
Ìyẹn jẹ́ títì.
Lagos to Lagos Ìbàdàn náà da, ó ṣe ó yọ kùlùlù.
Ní èjì Nàìjíríà yìí lẹ́ ń sọ pé Lagos Calabar Road. Ẹ lọ sí Kútọ́nù, common Kútọ́nù, kẹ́ wo ọ̀nà tó wà ńbẹ̀. I am very sorry to use the word common for Kútọ́nù. Ẹ lọ sí Ghana, ẹ lọ wo ọ̀nà tó wà ńbẹ̀. Ẹ lọ sí South Africa, ẹ lọ wo ọ̀nà tó wà ńbẹ̀.
So èyí tá à ń rí yẹn ká mọ́.
Kí ni à ń rí? Kí ló wà ń bẹ́ẹ̀? Ṣe bí nítorí ti ara wọn ni wọ́n ṣe ṣe ọ̀nà yẹn, kò ń ṣe nítorí ti mẹ̀kúnnù. Anything tí wọ́n bá ṣe lórí ọ̀nà ẹ̀yọ́ ẹ lọ́wọ́ náà lójú ọ̀nà Lẹ́kí, ṣé nítorí ti mẹ̀kúnnù lọ́ọ́ yẹ ṣe Lẹ́kí?
Ṣùgbọ́n àwọn ọmọléèwé náà wọ́n fọ́.
Ọmọléèwé wo?
Wọ́n yá àwọn ọmọléèwé lówó. Wọ́n yá wọn lówó káàdì lọ school.
Ọmọléèwé wo lọ yá lówó? Ẹ wo yẹn, Sùrùtù, Sùrùtù tó yá wípé ẹ ìbíyè Sùrùtù.
Bàbá. Bàbá.
Sùrùtù jáde, ó sọ wípé Tinubu sanwó fún àwọn ọmọléèwé. Níbo? Wọn ò ṣe sọ fún èwo ló ọmọ mi tó wà ń bẹ̀ kò ṣe lóun ti gbowó.
Ẹgbẹ́ kò apply sà.
Apply kí ni? Ọlọ́run ò ní jẹ́ kọ́ ọmọ mi apply. Kò dẹ̀ sí ẹni tó apply torí owó.
Bàbá fún àwọn olówó sà o.
Ẹ ibo ló wà? Kọ́ gbé jáde. Tó bá fún wọn, ẹmọ èèyàn tó ṣépè fún Sùrùtù tó jáde, ibo ló wà owó yẹn? Ẹ jẹ́ kí wọ́n jáde, kí wọ́n wá sọ. Tẹ́ bá dẹ̀ ní wọn tí wọ́n jáde, irọ́ ni o, àwọn fake ni wọ́n kó jáde. Àlàáfíà ni fún
Bàbá lè ní ká tó máa lọ sà, tí wọ́n yẹ pé ok, bóyá ẹni Tinubu ò ṣe kò rí ṣe.
Kò ṣe nǹkan kan o.
Ta ni ká dìbò fún sà? Ta ni ká tẹ̀lé?
Ẹ lọ for now, whatever tó ń kó lè ṣẹlẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ dìbò fún, tó bá gbé president ni, kí wọ́n lọ dìbò fún Peter Obi.
Ọmọ Ìgbò ni.
Ẹ forget yẹ.
Ọmọ ẹni òsì níṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹsàn-án.
Èèyàn lẹ ṣe ní first regime, ó ti já gbogbo yín lójú. Tó bá jẹ́ pé Òbí ló wọbẹ̀ ni ẹ, àbí Sowore ló wọbẹ̀ ni.
Ọmọyẹlé Sowore.
Mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀. Ṣe rí àwọn méjèèjì yẹn, àwọn ní àsíá ìlú yìí wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì lè gbé débi pé inú adùn, inú mi adùn.
Bàbá, nínú ẹ̀mí àbí níbo lẹ ti rí?
Nínú ẹ̀mí.
Lẹ́tí rí.
Àwọn méjèèjì yẹn, Sowore, ṣe ń gbọ́ mi, àti Òbí, àwọn làsíyá ìlú yìí wà lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kí wọ́n débẹ̀. Ṣẹ́yìn ò rí pé kí ni ẹ̀yin ò rí bọ́ ṣe ṣe ayé Sowore?
Nọ́mbà yẹn ká wà lọ́lẹ̀ wa. Nọ́mbà yẹn.
Kò lè débẹ̀. Wọ́n mọ̀ tí Sowore bá débẹ̀, bàbá ẹ, gbogbo àwọn tí ẹ rí ìdí.
Lọ́lẹ̀ wa.
Ṣé ń gbọ́ mi?
Nọ́mbà yẹn ká wà lọ́lẹ̀ wa.
Tí Sowore bá wọ bẹ̀, the first thing tẹ́ bá tó máa kọ́kọ́ ṣe, gbogbo àwọn tẹ́ rí ìtọ́pìn kaba, ọmọ bọ́ǹbù lọ́ máa fi pa gbogbo wọn. Tí wọn ò bá dẹ̀ pa wọn, mo fi Ọlọ́run búra ẹ̀, ìlú yìí tó ń pè Nàìjíríà kò lè ní ìsinmi láyé.
Nọ́mbà yẹn ká máa lọ́lẹ̀ wa, bàbá. Nọ́mbà yẹn ká máa lọ́lẹ̀ wa sà. Ẹ dákun, ẹ fi nọ́mbà yẹn lẹ̀. Nọ́mbà.
Bàbá, ẹ kíyèsí, ohun tó lúwa wí ni mò ń wí o.
Àgbọ̀yé sà.
Èmi ò dẹ̀ bẹ̀rù ẹnikẹ́ni. Ṣé mi tí wọ́n wó one story building mi tí mi ò kú, èmi ní ẹwọ́ bí tí one story building wà, Oworo Ṣókí ni o, Oworo Ṣókí, níbi tí ọkàn ti balẹ̀ tí mo lè wọ́n lè gba ilé mi ní owó tó yẹ kí wọ́n gbà. Bẹ́ẹ̀ ni nǹkan kò ṣe mí ni mo máa bẹ̀rù àwọn yìí. Mi ò bẹ̀rù ẹ̀mí tó wà nínú mi, ẹ̀mí tí mo ń gbé yìí gan, mi ò bẹ̀rù ẹ̀. Tó bá jẹ́ pé nítorí òtítọ́ ni wọ́n ṣe pa mí. Tinubu, it is not a right president for Nigeria. Two people tó gbé àsíá ìlú yìí dání, òun ni Sowore, ìkejì òun ni Peter Obi. Now wọ́n ti knock down Sowore because they know when he get there, ó máa ṣòro gan. Then wọ́n dẹ̀ mọ̀ pé tí Peter Obi náà bá débẹ̀, ó máa ṣòro. Ẹ̀kọ́ yìí tó ń ṣe bẹ́ẹ̀, tí Peter Obi bá wọ ibẹ̀ yẹn, ó máa ṣòro.
Báyìí kàbá lọ́jọ́ àṣà náà.
Nọ́mbà mi ò yí padà.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu bàbá Confirm yẹn. Wọ́n ṣàlàyé, wọ́n sọ̀rọ̀ níbi tó le dé. Kódà wọ́n ń fọlọ́run búra, wọ́n ní àwọn fi ẹni tó ní ẹ̀mí àwọn búra. Ah, ah, bàbá, mo wá like ẹni tó interview bàbá yẹn. In fact, kudos to you, ó interview wọn dáadáa, torí àwọn ìbéèrè tó bí bàbá Confirm JP léèrè, inú ẹ̀ náà láti máa lọ analyse nísìn. Tẹ́ fi máa wá mọ̀ òótọ́ bóyá Ọlọ́run ló rán bàbá Confirm JP àbí Ọlọ́run kọ́, gbogbo ẹ̀ náà pátá lẹ́ẹ̀rí fúnra lára yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bá bàbá Confirm sọ̀rọ̀. Ṣe rí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n máa ń sọ̀rọ̀ sọ ni o. That is number one. Number two ni pé ìránṣẹ́ Ọlọ́run, ẹni ọ̀wọ̀ ni wọ́n, wọ́n máa ń fira wọn sí ipò ọ̀wọ̀ ni. Ẹ sà, ẹni ọ̀wọ̀ ni, ẹ ti understand? Àwọn tá a bá ti ń pe orúkọ Ọlọ́run mọ́ lára, ìránṣẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run, olùkọ́ni nílé Ọlọ́run, anybody tá a bá ti ń pe orúkọ Ọlọ́run mọ́ lára, ẹ mọ̀ pé ẹ̀bùn ẹ̀mí márùn-ún náà ló di ìjọ mú: pastor, prophet, evangelist, teacher and apostle. Ẹ̀bùn márààrún ló di ìjọ mú. Bẹ́yìn dẹ̀ ṣe pera yín ní wòlíì sìn, ẹ wà lára àwọn ẹ̀bùn tó di ìjọ mú. Àǹtá bá fẹ́ sọ̀rọ̀ lára ẹ̀bùn tó di ìjọ mú, ẹni ọ̀wọ̀ la máa ń fi wọ́n sí, ipò àpọ́nlé la máa ń fi wọ́n sí. Ṣùgbọ́n nǹkan kan táwọn náà fi wá gbọ́dọ̀ wọ́ ti ipò àpọ́nlé yẹn ni pé àwọn náà gbọ́dọ̀ fira wọn sí ipò ọ̀wọ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́ kò gbọ́dọ̀ máa dá sí ọ̀rọ̀ òṣèlú. Ẹ lè advise àwọn èèyàn yín tẹ́ ẹ bá fẹ́ ṣòṣèlú, ẹ lè go into politics. Tẹ́yìn gangan bá fẹ́ advise àwọn ọmọ ìjọ yín pé ẹ̀yin ọmọ ìjọ mi, ẹ dìde, ẹ wọnú òṣèlú, nítorí tá a bá fẹ́ jẹ́ kọ́lọ́run ó gbàjọba Nàìjíríà, àwa gan ní part láti ṣe níbẹ̀. You can never change the system without belonging to that system. O ò lè change anything láì bá ṣe pé o bá belong into that system. So tẹ́ ẹ bá fẹ́ jáde, tẹ́ ẹ fẹ́ advise àwọn ọmọ ìjọ yín, ẹ̀yin náà gba bí òṣèlú lọ, ẹ lọ dípò kan mú. Tá a bá fẹ́ jẹ́ kọ́lọ́run ó gbàjọba Nàìjíríà, àwọn ẹni Ọlọ́run náà ni ó lò. Ṣe é ráwọn táwọn títí tó tó ń bọ́ síbẹ̀ yẹn wípé by fire by force náà sàn force ara wọn lé wa lórí ẹ́, àwọn yẹn tó wà nínú wọn kò sí tó lè change ẹ̀, nítorí pé kíni ń tán gbá débẹ̀ gan kò ń ṣe ọkàn Ọlọ́run náà bá débẹ̀. So tẹ́ bá fẹ́ advise àwọn ọmọ ìjọ yín, advise the Christian pé ẹ̀yin náà lọ sínú òṣèlú, ẹ develop ara yín. You can never change the system without belonging to that system. Ẹ advise wọn, ṣùgbọ́n ẹ fira yín sípò ọ̀wọ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó bá fẹ́ fira rẹ̀ sípò ọ̀wọ̀ kò gbọ́dọ̀ mọ bá wọn involve nínú pé òun predict scores football. Kí ló kàn ẹ́ as wòlíì? Jésù ti wá wà less busy, ẹ̀mí mímọ́ ti wá wà less busy débi pé kò wá rí iṣẹ́ ẹ̀mí kankan jẹ́ mọ́. Ibi tán ti wá ń play ball ni ó wà lọ, ni ó wà bẹ̀rẹ̀ sí ní máa sọ pé alágbájá ni ó wọlé, tàmẹ̀dò ni ò ní wọlé. As in, ẹ̀mí mímọ́ ti wá wà less busy débi pé kò wá rí iṣẹ́ ẹ̀mí kankan jẹ́ nínú ìjọ mọ́. Inú òṣèlú ni ó wà lọ pé lágbájá ni ó wọlé, tàmẹ̀dò ní wọlé. Ẹ̀mí mọ́ ti wá wà less busy débi pé kò wá ní rí iṣẹ́ ẹ̀mí kankan jẹ́ mọ́ nínú ìjọ, bí ìjọ ṣe ń face different persecutions, different challenges, kò wá ní rí iṣẹ́ ẹ̀mí kankan jẹ́ mọ́. Ntí tí ó wà sẹ́ńsìn ni pé yóò lọ sáàrin àwọn onítíátà, yóò wá mọ́ sọ pé lágbájá yìí kò ṣe dáadáa, tàmẹ̀dò yìí ló yẹ kó support eléyìí. Ntẹ́mi mọ́ ẹ̀mí mọ́ ti wá wà less busy tó tó yẹn. Mi sọ pé kì í ṣẹni Ọlọ́run o, ṣùgbọ́n tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn, kí n tó lọ sínú analysis fídíò yín, ó ní pé ẹni ọ̀wọ̀ gbọ́dọ̀ kọ́kọ́ fira rẹ̀ sípò ọ̀wọ̀. Ó ní ó wàá mú kí àwọn èèyàn sọ pé ẹni ọ̀wọ̀ lélẹ̀, ẹni àpọ́nlé lélẹ̀. Ẹ tí understand? Yóò wá mú káwọn èèyàn wá fi sípò tó fira ẹ̀ sí. That is number one. Number two ni pé ẹ já kọjá lọ sínú analysis fídíò títẹ̀ sí. Ẹ jẹ́ kó yé wa pé Alhaji Oríyọmí ò lè wọlé. Tó bá wọlé, ẹ wá sọ mí lóko tàpá. Ẹ sà, ẹni ọ̀wọ̀ kì í sọ̀rọ̀ báyẹn sà. Ẹ má bínú o, ẹ má bínú, with all due respect o, ẹni ọ̀wọ̀ kò kí ń sọ̀rọ̀ báyẹn sà. Kí nìdí tí mo fi sọ pé ẹni ọ̀wọ̀ kì í sọ̀rọ̀ báyẹn? Ẹ jájọ kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀ sí kọ́kọ́ sọ̀rọ̀ yẹn.
Hamzat ò lè wọlé. Tó bá wọlé, kó wá sọ mí lóko pa.
Bàbá, kí ló ṣe fún yín kẹ̀?
Olúwa ló sọ bẹ́ẹ̀.
Kò lè wọlé. Kí ló yóò fi lè wọlé? Àwọn ẹ̀kúnnù fẹ́ràn ẹ.
Ẹ òun ni mo ṣe ń sọ fún yín, kò lè wọlé. Ìdí tí kò dẹ̀ ṣe lè wọlé ni wípé àwọn kan ni wọ́n ní ilé ayé, àwọn kan ni wọ́n ní ibi tẹ́ rí yẹn.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, Hamzat ò lè wọlé, tó bá wọlé, ẹ wá sọ mí lókùúta pa. Ah, ìyẹn wá ní, ah, bàbá, kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ wá ní Olúwa ló sọ bẹ́ẹ̀. Olúwa wa ti wà less busy débi pé kò wá rí iṣẹ́ kankan jẹ́nu jọmọ́. So ẹ̀yin sìn politics, òṣèlú Ọ̀yọ́ wà lólúwa wá jókòó tó wá bẹ̀rẹ̀ sí ní analyse fún yín. Ẹnì ẹ wá ní pé ẹ wá tẹ̀síwájú, ẹ wá ní pé ìdí tí ò sì lè wọlé ni pé sẹ́rí pé ẹ ti contradict ara wọn. Olúwa ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìdí tí ò fi lè wọlé ni pé, ah, so nígbà tó Olúwa sọ fún yín tán pé Oríyọmí Hamzat ò lè wọlé o, ṣùgbọ́n ìdí tí ò fi lè wọlé ni pé, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Olúwa wá ráyè, ẹ wá jọ jòkó, ẹ̀yin náà wá wo analysis tẹ wá mú jáde wá fún wa. Ó wá jẹ́ kó yé wa pé ṣé Olúwa ló sọ bẹ́ẹ̀ fún yín àbẹ predict, ẹ assume, assumptions? Ẹni pé ìdí tí ò fi lè wọlé ni pé tó bá jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú PDP, PDP yẹn wọ́n dẹ̀ ti bàjẹ́ látòkè, Ṣùgbọ́n ibi tán ti jáde yẹn, Accord, ohun tó ṣẹlẹ̀ ni pé APC ló ní seat yẹn. Number one, ẹ ti mọ̀ pé Accord bí ẹni pé ẹgbẹ́ tí Alhaji ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ kó wà where about. So ẹ wá lọ kínní yẹn mọ́ Olúwa ló sọ bẹ́ẹ̀. Olúwa wá ráyè wá bẹ̀rẹ̀ sí ní analyse gbogbo kínní yẹn fún yín as ẹni ọwọ́ sà, with all due respect o. Olúwa wá ráyè wá jókòó wá bẹ̀rẹ̀ sí ní analyse ìdí tí ò fi lè wọlé. Daddy wa, ṣe rí i pé ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. That is number one. Number two ni pé ẹ jẹ́ ká wo bí ẹnìyẹn ṣe kọ́kọ́ bí ń léèrè interviewer yẹn. Ó jẹ́ kí n like interviewer yẹn. Ìgbà tán interview yín sà, ó sọ̀rọ̀ kan, ó ní pé bóyá Accord ni o, bóyá APC, Adélábù ni o, àbí Sharafadeen Alli. Ẹ rí i pé ó dabẹ̀ yẹn rú mọ́ baba lójú. Ẹ jẹ́ àjọ sáré gbọ́ bẹ̀yẹn briefly.
Wọ́n láwọn aráàlú fẹ́ tiẹ̀, òun náà fẹ́ kó wá ṣe gómìnà. Nínú ni àti rí Adébáyọ̀ Adélábù tí ó jẹ́ ti inú ẹgbẹ́ òṣèlú APC, adé Alhaji Sàràfà Àlì, òun náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí ṣá, gbogbo ẹ̀ ṣe ló ṣe ló rocket ló rocket.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ Ó wá nígbà tó wá tẹ̀síwájú, ó wá jẹ́ kó yé wa pé èwo wá ni ó wà wọlé ń bẹ̀ ẹ, ṣé bàbá ẹ Adélábù ni àbí Sharafadeen Alli?
Kí ni
Mo like interview wa yẹn, orí ẹ pé ẹ̀yin tó lùwà ń bá sọ̀rọ̀. Normally, Olúwa yẹ kó ti sọ fún yín pé inú ẹgbẹ́ kan náà ni Sharafadeen Alli àti Adélábù Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì náà ti fẹ́ contest primary election náà jọ kọ́kọ́ fẹ́ ṣe, ṣùgbọ́n wọ́n ti yan Sharafadeen Alli. Ẹ ti understand? So ẹnìyẹn wá bí wọ́n léèrè pé ẹ ṣé Sharafadeen Alli wá ni àbí ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá béèrè pé inú ẹgbẹ́ wo ni Sharafadeen Alli yẹn? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kó yé yín pé inú ẹgbẹ́ kan náà ni. Ẹ jẹ́ gbọ́ bẹ̀ yẹn díẹ̀.
PDP tó wá jẹ́ kó jókòó síbẹ̀ padà, ẹ wọ́n ti dàárín wọn rú. APC òun ló ní ibẹ̀ yẹn.
Ní ó di gómìnà lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Táwa nínú wọn? Ṣé Adébáyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì ni àbí Sàràfà Àlì?
Ṣé àwọn méjèèjì tẹ́ rí yẹn, ṣé nínú ẹgbẹ́ kan náà ni wọ́n
Àbí Fọlárìn? Inú ẹgbẹ́ APC ní gbogbo ọmọ ẹgbẹ́ APC ni wọ́n.
A ṣẹ̀ṣẹ̀ máa wá jókòó láti wo orúkọ kábẹ́ Olúwa, èwo ló máa wọlé nínú àwọn.
Ẹ̀yin ò tí ì mọ̀ nù wọn.
Àti ìmọ̀, ṣùgbọ́n APC òun ló ní ipò Ọ̀yọ́ yẹn báyìí.
My question ni pé báwo lolúwo sì sọ fún yín? Olúwo wá ní identify a lot of ah ah, ó yẹ kó olúwo gbé party. Bàbá, ẹ mọ̀ wulẹ̀ jókòó, ẹ mọ̀ wulẹ̀ consult Ọlọ́run, wọ́n ti mú Sharafadeen Alli. Ẹgbẹ́ ti mú Sharafadeen Alli. Sẹ́rí interviewer yẹn is a bad man. Predictions ni bàbá ń ṣe. Ẹ jẹ́ kó máa yí àwọn èèyàn pé ń tẹ̀mí lérò, assumptions tèmi. Ẹ yé máa bà Kristi lójú jẹ́, ẹ yé máa bà àwọn wòlíì tó ní tó mọ tán ṣe, ẹ yé máa bà wọ́n lójú jẹ́. Olúwa ò ráyè gbogbo eléyìí pé òṣèlú kan kinní kan. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí Ọlọ́run ó dá sí ìjọba Nàìjíríà, ẹ sọ fún àwọn èèyàn tó mọ́, ẹ sọ fún àwọn èèyàn tó tọ́, ẹ bí irú Aláàjì yẹn and some other good good people, ẹ sọ pé kán gbanú òṣèlú lọ, ń tá a lè fi save nìyẹn. Ṣùgbọ́n kẹ́ ẹ wá máa parọ́ mọ́ Olúwa. Ẹ mọ̀ pé Bíbélì sọ pé gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ sí Ẹ̀mí Mímọ́ ó burú o, ó burú o. Wípé Ẹ̀mí Mímọ́ ló sọ fún mi bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí Bíbélì sọ nìyẹn? Pé tí mi bá sọ, tó bá sọ pé mo sọ, tó sọ pé mo sọ, ẹ má assume ni, assumptions ni. Ẹ analyse, ẹ yàtọ̀ sí Funny Thinker báyìí, according to his own analysis, ẹ ti understand? Ìgbà tó fi ń sọ̀kadà tí wọ́n máa lọ sáàrin àwọn ọlọ́kadà tí wọ́n jọ máa argue lórí lágbájá ló máa wọlé. Ẹ mọ̀ pé nígbà tí tẹ́lẹ̀ tó fi ń ṣe president nígbà yẹn, APC ló wà ní òkè. So nígbà tí APC ti wà lókè, normally ó yẹ kí APC wọ́n fẹ́ lu agbowó agbára òkè, and PDP tó wà ń bẹ̀ yẹn kò ní stronghold mọ́, kò ní stronghold mọ́ ní òkè. Wọ́n ti dàjọba yẹn rú lókè, so automatically APC ló máa padà ní Ọ̀yọ́. Nítorí pé kíni? Nítorí sẹ́rí Accord tẹ̀ ń wò yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bring it up ni, ó ṣẹ̀ṣẹ̀ gbàlú, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ dá mọ́ ní bọ́n ṣe máa argue káàkiri ní orí, ẹ ti understand? Ní tán bá ti ń ṣe ọ̀kadà, tán máa ń ṣe láàrin ọlọ́kadà, tán máa ń don discuss láàrin ara wọn, ẹ fi bẹ́ẹ̀ yàtọ̀ mọ́. Bàbá adípò ọ̀wọ̀ ló yẹ kẹ́ ẹ wà, ló yẹ kẹ́ ẹ fi ra yín sí. Ẹ sà, tọwọ́tọwọ́ mo fi dárúkọ yín o, bàbá JP Confam. Ẹ confam báyìí o. Predictions lẹ́sẹ̀ o. Ọlọ́run ojú yín lọ, Ọlọ́run ojú gbogbo èèyàn lọ. Lè fi Ọlọ́run ni ló ní ó wà sí ìmúṣẹ. Ẹ ti understand? So ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Ẹ má jẹ́ ntọ́lọ́run ò bá sọ fún wa, ẹ má ntọ́tọ́ kan wa bá sọ, ẹ má jẹ́ àwọn change ẹ̀ sí pé Ọlọ́run ló sọ. À ń try láti correct kìíní yẹn lọ́pọ̀lọpọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì kan gan. Ẹ ti understand? Ọ̀pọ̀lọpọ̀ ọkàn rẹ̀ ó mọ̀ sọ nǹkan fún pé, "Ah, my mind is telling me that I should do this thing." Yóò dẹ̀ change ẹ̀ pé mo gbóhùn Ọlọ́run sìn wípé ntọ́kàn yín bá sọ, tó bá jẹ́ pé mind ẹ ló sọ pé, "Ah, mind mi sọ pé ọ bí mo ṣe ń analyse, bí mo ṣe ń view kìíní o ní tèmi o." Nkálukú ló ní right sí opinion rẹ̀. Ẹ ti understand? Ṣùgbọ́n kẹ́ wá máa jáde, kẹ́ máa parọ́ mọ́ Ọlọ́run lórí pé títẹ́ tí tẹ́ tẹ́ Ọlọ́run ò mọ́wọ́ tí ò mẹ́sẹ̀, ẹ ti ń defame Ọlọ́run.
Tó bá yẹ pé defamation of Ọlọ́run gan wà, ọ̀pọ̀lọpọ̀ ti defame Ọlọ́run débi pé ó yẹ kó wà in prison, as in prison tó ń gbogbo ò ní bọ́m̀bẹ̀. As at this moment, prison tí ò ní bọ́m̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó easy fáwọn èèyàn láti defame Ọlọ́run gan o. Ọlọ́run sọ báyìí, ẹlòmíràn sọ pé, "Ah, kí lẹ́yìn sọ? Mò ń gbọ́, ah, mò ń gbọ́ tọ́lọ́run sọ̀rọ̀ báyìí báyìí báyìí." Láàrin mi àti ẹ gbọ́ ẹ tẹ ẹ, báwo ni voice yẹn ṣe sound? Bí voice yẹn, ọmọ mi o. Ẹ mọ̀ mọ̀ ṣe báyìí, ẹni ọ̀wọ̀ ni ẹ mọ̀ fira yín sípò ọ̀wọ̀. Ohun tí mò ń try láti sọ nìyẹn. Ah, kò sí tó yẹ kó kẹ́ ìránṣẹ́ Ọlọ́run nípa òṣèlú. Tó bá fẹ́ advice àwọn ọmọ ìjọ ẹ láti lọ fóṣèlú, advice wọn, it's very fine. Tó bá fẹ́ advice àwọn èèyàn pé ẹ̀yin èèyàn dáadáa, ẹ̀yin náà lọ sínú òṣèlú o, ẹ̀yin Ọlọ́run lè lò láti gbàjọba Nàìjíríà yìí, láti gbàjọba Ọ̀yọ́, láti gbàjọba Ọ̀ṣun, ẹ advice àwọn èèyàn. Ó ṣe pé kẹ́ ẹ mọ́ parọ́ kí lórúkọ rẹ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Kí lẹ́yìn rò nípa gbogbo scenario yìí? Ẹ bá mi drop ẹ̀ sí comment section. Thank you very much. Alhaji Oríyọmí Hamzat, ẹ jẹ́ kí n sọ ilé wọn kì í sọ Ọlọ́run o. They are not God. And gbogbo èèyàn pátá, iṣẹ́ rere ń kálukú yóò máa tọ̀ lẹ́yìn. Èèyàn pátápátá, iṣẹ́ rẹ̀ yóò máa tọ̀ lẹ́yìn. Táwọn èèyàn bá ń sọ pé, "Ah, lágbájá ò lè ṣe kinní kan," ọ̀hún tán bá kí n sọ Ọlọ́run, wàhálà ẹ̀wọ̀n ní six. Ọlọ́run nìkan ló lè decide ayé ẹ̀dá. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ibi tọ́lọ́run fẹ́ mú yín dé yẹn, Ọlọ́run ó mú yín débẹ̀. That governorship election in 2027, Alhaji Oríyọmí Hamzat Òkìkí, òun ló ní seat yẹn. Alhaji ló dẹ̀ máa jókòó sórí seat yẹn, because ẹni tọ́lọ́run bá, ẹni táwọn èèyàn fẹ́ gan lọ́lọ́run fẹ́. Mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ sọ pé ẹ kò sí agbára òkè náà máa lò, agbára kìnìún kan náà máa lò, agbára tọ̀ náà máa lò. Ó easy bẹ́ẹ̀. Kí ló ṣe Jagaban tó ń sáré kiri? Àṣebọ́n sọ pé 32 governors ló ń support àwọn, àbí 33 out of 36. Kí ló wá ń dára wọn láàmú fún? Ṣebí lọ́wọ́lọ́wọ́ àwọn náà wà in charge everything, central bank, gbogbo ẹ̀. So kí ni wọ́n ń sáré fún? Ìyẹn mi pé vote wa ò count tẹ́ ń sọ yẹn, ẹ gbàgbé lórí ẹ̀. Tí vote ò bá tó ìbò, tí bò ò bá tó ìbò, ó easy láti sọ pé ẹja dàǹbarú ẹ̀ sọ́tún, ẹja dàǹbarú ẹ̀ sósì. Ohun tó ṣẹlẹ̀ ní election Ọ̀ṣun ní àkọ́kọ́ tí Governor Adémọ́lá Adélékè tán máa kọ́kọ́ contest nìyẹn. Nígbà tí Governor Adémọ́lá Adélékè máa kọ́kọ́ contest, àwọn àti ṣé Oyètọ́lá gbà yẹn, ṣe rí gap tó wà láàrin ìbò Governor Adémọ́lá Adélékè àti gap tó wà láàrin Oyètọ́lá nígbà yẹn, ó kéré jọjọ. Wọ́n wá rí pé àwọn polling unit kan wà tó yẹ pé wọ́n conclude polling unit yẹn, nítorí pé kí ni? Torí bóyá àwọn ìjà pẹ́pẹ́pẹ́ ó wà ń bẹ̀ yẹn, wọ́n ti kọ́kọ́ lọ dabẹ̀ yẹn rú ṣègbà ṣàwo. At the end of the day, wọ́n padà rí àwọn polling unit yẹn conclude. So wọ́n wá alátẹni tó wà ń bẹ̀, Omiṣore, ìwọ ló wà in charge Ifẹ̀ náà tàbí òkè ẹ ṣe a máa tún ìbò yẹn dì láwọn polling unit yìí. Ibi tí wàhálà ti wà nìyẹn. So gbogbo àwọn constituencies náà ti fẹ́ tún ìbò yẹn dì, wọ́n ti sọ àwọn èèyàn wọn síbẹ̀. Kí ló dé tán kàn déédéé sọ pé bóyá Adémọ́lá ló wọlé àbí Adémọ́lá kọ́ ló wọlé, àwọn èèyàn wa lálò? Kí ló dé tán lè nírú guts yẹn kan lù wẹ̀? Ìyẹn mi pé ìbò tìyín náà sí ó count. Nígbà tí wọ́n wá ṣe bẹ́ẹ̀, at the end of the day, nígbà tí wọ́n tún gbogbo polling unit yẹn tán, máa tún gbogbo ìbò yẹn dì, wọ́n rí i pé Oyètọ́lá ó tún ti lọ síwájú. Wọ́n declare Oyètọ́lá. Ṣùgbọ́n nígbà tó máa di second term, tán máa tún ìbò yẹn dì, Ọ̀ṣun bínú tán. Gbogbo ìbò tó fẹ́ dì báyìí, wọ́n ń ka ìbò gan, ẹni tó Jagaban gan fúnra rẹ̀ bínú kúrò lọ́sùn ni. Ó bínú kúrò lọ́sùn ni pé, "Ah ah, no, báwo la ti fẹ́ ṣe ilé ìbò la ti fẹ́ bẹ̀rẹ̀?" Sẹ́rí ìbò yín count tẹ́ ẹ bá ti mọ ibi tẹ́ ẹ ń lọ. Ìbò yín count tẹ́ ẹ bá ti ní one voice wípé this is who we want, ẹni tá a fẹ́ ń bẹ̀rẹ̀, ẹni tá a fẹ́ jẹ́ kó lead wa rèé. Ìbò yín count. Ìgbà that second tenure, second term tí Adémọ́lá Adélékè máa ṣẹ̀ṣẹ̀ wá wọlé, Ọ̀ṣun decide, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ tán fún eléyìí pé níbo àwọn kan wá ń ka kíní yẹn, wọ́n ń kà, wọ́n rí pé ó ti lọ fàfàfà. Tá a bá sọ pé àti ẹ̀fẹ́ rig sí gbàsàwò gan, ohun tí ó tún ṣẹ́kù ó tún tó yàn sí nǹkan. Wọn l'option dànkan sọ pé kán announce ẹni tí tó wọlé, despite pé kò ń ṣe ẹgbẹ́ wọn ló wà lókè ní presidential seat nígbà gbogbo gbà yẹn, despite pé kò ń ṣe ẹgbẹ́ wọn ló wà ń bẹ̀, APC ló wà ń bẹ̀, Buhari, despite pé kò ń ṣe ẹgbẹ́ wọn ló wà ń bẹ̀, ẹ tí you understand, despite pé ruling government tó tún lọ lọ́sùn gbà yẹn, despite pé APC tún ní, but wọn l'option dànkan sọ pé ẹ kíní àwọn Ọ̀ṣun ti decide pé táwọn fẹ́ lélẹ̀, àwọn ò dẹ̀ l'option. So wọn l'option dànkan gbéjọba yẹn fún Adémọ́lá Adélékè. Tẹ́ bá wá sọ pé ìbò wa ò count, báwo ṣe rò pé eré ni kí APC tó wà lókè ní federal seat, Kí APC ó tó máa rule lọ́wọ́, kán dẹ̀ gba ìjọba yẹn kúrò lọ́wọ́ APC, kán dẹ̀ gbà fún party mi, ṣe rò pé eré ni? Tí ìbò wa ò bá count, ṣe rò pé eré náà wá sí bẹ́ẹ̀ ni? Ìbò yín count. Ẹ má jẹ́ kí anybody ó deceive yín pé ìbò yín ò count. Your vote really count, but gbogbo yín gbọ́dọ̀ mọ̀ ní tẹ́ ẹ fẹ́, gbọ́dọ̀ dá ti yín mọ̀. That is the point tó wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ti dá ti yín mọ̀, wọ́n máa yàn yín jẹ. Tó bá wù wọ́n náà máa ṣe fún yín. Wọ́n bá ti rí ẹ mọ̀ pé wọ́n ní pé àìrìn pọ̀ ló máa ń jẹ ọmọ ejò níyà. Táwọn tọ́ka bá síwájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, òjòlá tó tẹ̀lé, sóró tó tẹ̀lé, gbogbo àwọn ejò yẹn tán tẹ̀léra wọn, ta ló fẹ́ dúró? Ọdẹ ìwo ló fẹ́ dúró tó fẹ́ kojú ẹ̀? Ṣùgbọ́n àìrìn pọ̀ ló máa ń jẹ ọmọ ejò níyà. Tẹ́ bá ti mọ tẹ́ fẹ́, tẹ́ dá ti yín mọ̀, tẹ́ mọ̀ pé ẹni táwa fẹ́ lélẹ́yìí, ìjà mẹ̀kúnnù ló wá gbé, ẹ ní problem. Tẹ́ bá ti dá ti yín mọ̀, ẹ ní problem. Ṣùgbọ́n wọ́n sọ pé òṣùṣù ọwọ̀ ló lè gbálẹ̀ mọ́. Sẹ́rí ẹyọ ọwọ̀ kan báyìí kò lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ lẹ́yìn téèyàn bá fẹ́ fi retí gan tí ó bá tún dá mọ́yàn létí. Ọ̀ téèyàn bá ṣera ẹ̀ lóṣùṣù ọwọ̀, tẹ́ bá ṣera yín lóṣùṣù ọwọ̀ pé this is what we want, this is who we want, àwa dá tiwa mọ̀, kò sí anybody tó lè challenge yín. Wọ́n lè gbìyànjú, ṣùgbọ́n tán bá ti rí i pé ah no, omi pọ̀ jọ kà lọ, kò sí nǹkan tẹ́nibody fẹ́ ṣe, wọ́n announce ẹni tó wọlé náà ni. Wọ́n ti ṣe lọ́dọ̀ tiwa rí. Ẹnígbà tán force bàbá kan lé wa lórí gbà yẹn, wọ́n sàṣọ pé wọ́n ní ìbò yẹn ó kéré jọjọ síra wọn, bóyá bíi 2,000 kìíní kan. Wọ́n wá wò pé àwọn 2,000 kìíní kan kẹ̀ ló wàá fi là wá, tá a sì wà ní federal, tá a wà ní state. Ẹ ti rántí Arẹ́gbẹ́ṣọlá ló fẹ́ gbéjọba lẹ̀ fún Oyètọ́lá ńgbà yẹn. A wà ní federal, wà ní state, wọ́n wá fi 2,000 kìíní kan náà ló wàá sọ pé o fẹ́ ò lọ sẹ́ni ò wọlé o, ò wọlé o. Àwọn kékeré kí la fẹ́ ṣe? Ibẹ̀ yẹn ní inconclusive ti kọ́kọ́ jáde. Ìbò tá a kọ́kọ́ gbọ́ lọ́sùn nìyẹn nínú elections. Ìbò àwa la kọ́kọ́ gbọ́ inconclusive. So wọ́n ní ah, kíní ìyá àti ìparí ẹ̀ báyìí tó dáwọn náà wà lókè, àwọn náà wà nísàlẹ̀, and also tí decide ara wọn tán. Ṣùgbọ́n gba tó máa di second term báyìí, ah, Ọ̀ṣun gbaná jẹ pé bẹ́ẹ̀ ṣe yàn wá jẹ lọ́nà lákọ̀ọ́kọ́, tẹ́ da gbogbo ẹ̀rú, tẹ́ cheat wa, torí ibi tán ti lọ inconclusive àwọn cases yẹn ní polling unit tán ti lọ sí kinní yẹn padà. Àwọn ìjà pẹ́pẹ́pẹ́ tó jẹ́ pé bí ẹni pé according to information tó reach wa, bí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ tiwọn náà ló padà wá da nǹkan rú bẹ̀ yẹn. So later later, ńgbà tán padà lọ secure ọbẹ̀ yẹn padà, wọ́n ní ó lójú àwọn tán bá ti rí pé òsẹ́gbẹ́ tiwa báyìí, àbórí ẹ̀ sórí ẹ pé ó wọlé síbí báyìí, ò tó bẹ́ẹ̀, àtagídí àti gbogbo ẹ̀ fi gbà á. Ṣùgbọ́n ìgbà tí ó délẹ̀ kejì, Ọ̀yọ́ dá tí Ọ̀ṣun dá tí wọ́n mọ̀ tó kẹ́nìkan wá máa sọ fún yín pé ìbò yín ò count. Àbá confam ẹ confam o, eléyìí tẹ́ ṣe yìí kò wá, no, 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 ó rí dípò ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́. Ẹ sọ, ẹ understand mi, sọ pé ẹ ṣe ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́, ṣùgbọ́n àwọn wòlíì Ọlọ́run nítòótọ́, ó rí dínkù wọn. Ẹ ti rí dínkù wọn, ẹ ti jẹ́ káwọn èèyàn máa fojú pa wọ́n rẹ́, ẹ jẹ́ káwọn èèyàn máa fojú wò wọ́n bí ẹni pé gbogbo àwọn people yóò ń rọ́ ni wọ́n. Ọlọ́run ti wá wà less busy débi pé kò wá ríṣẹ́ kankan tó fẹ́ ṣe mọ́ ju ọ̀rọ̀ òṣèlú lọ. Ọlọ́run ti wá wà less busy débi pé Ọlọ́run wá rí gbogbo iṣẹ́ kankan sínú ìjọ mọ́. Inú òṣèlú lọ́lọ́run wá ń lọ ń sìn pé lágbájá ni ó wọlé o, ọmọ mi sórí eléyìí ni ó wọlé, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Wá jókòó, wá jókòó, wá jókòó, jẹ́ kí n ṣàlàyé fún ọ sórí ẹ. Sọ mọ̀ pé eléyìí ẹ̀rẹ̀ ń defame Ọlọ́run, defamation of character nìyẹn o, defamation of character, torí tọ́lọ́run ò lè ṣe tí tẹ́ ń defame Ọlọ́run lé lórí. Tẹ̀wọ̀n kọ́ Ọlọ́run ó bi gbogbo yín, Ọlọ́run ó dájọ́. Mi ì ní sọ jù báyìí lọ, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lọ́lọ́run. Tẹ́ bá sọ̀rọ̀ bí Ọlọ́run pé Oríyọmí ò lè wọlé, ẹ̀ sì sọ̀rọ̀ bí Ọlọ́run. Ó lágbára o. Kí lẹ́yìn olórí nípa gbogbo scenario yìí? Ẹ bá mi drop ẹ̀ sí comment section. Ẹ má gbàgbé kẹ́ ẹ subscribe sí YouTube channel wa. Ẹ mọ̀ pé màá mọ̀ fún yín back to back bó ṣe ń lọ. We are so sober this time around because Oyo State is going through hell as at this moment, and gbogbo àwọn tó yẹ kán dìde, Ọlọ́run ó jẹ́ kí gbogbo wọn tètè bá wa dìde sọ̀rọ̀ yìí.